Àlọ́ o.
Àlọ́.
Àlọ́ mi dápá, ó dá lórí ìjàpá àti àdán. Ní ìgbà àtijọ́, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni ìjàpá àti àdán. Ṣùgbọ́n orí igi ni àdán ń gbé, ìjàpá sì ń gbé ní ìsàlẹ̀ igi torí pé ìjàpá ò lè fò. Lọ́pọ̀ ìgbà nígbà tí ìjàpá bá ti ní ìnáwó tó fẹ́ ṣe, àdán á fún un ní ẹ̀bùn níwọ̀n bí agbára rẹ̀ ti tó. Á sì tún wá fi wíwá rẹ̀, á fi yẹ́ ẹ sí, á bá a jẹ, á sì bá a mu. Ṣùgbọ́n bí àdán bá ní ìnáwó, ìjàpá yóò fún un ní ẹ̀bùn, ṣùgbọ́n kò ní lè fò lọ sí ilé àdán láti lọ jẹ àsè. Ìjàpá wá rò lọ́kàn ara rẹ̀ pé, "Ah! Ǹjẹ́ ìyànjẹ kọ́ ni èyí? Àdán á wá sí ilé òun láti jẹun, òun kò ní lè lọ sí ilé rẹ̀ láti bá jẹ àsè." Ó wá rò ní ọkàn rẹ̀ pé òun yóò dá bí ọgbọ́n. Kò tilẹ̀ pẹ́ ní àdán bá bí ọmọkùnrin kan. Ọmọkùnrin kan ṣoṣo tí ó bí nìyí, nítorí ó ti bí ọmọbìnrin mẹ́jọ ṣáájú àkókò yìí. Ẹ̀yin náà mọ bí inú rẹ̀ yóò ṣe dùn tó. Àdán sì pé onírúurú ẹranko láti wá bá òun ṣe ìsọmọlórúkọ ọmọkùnrin òun, àrólé òun, Dáúdù òun, àrẹ̀mọ òun. Ìjàpá náà bí ẹ ti mọ̀, bí ẹ mọ̀ pé ọlọ́gbọ́n ẹ̀wẹ́ ni. Ó wá rò lọ́kàn ara rẹ̀ bí òun yóò ti lọ sí ilé àdán láti bá jẹ àsè. Ó wá wé ara rẹ̀ sínú ẹ̀wù ẹ̀tù kan. Ó gbé e fún aya rẹ̀ Yánníbo. Ó ní bí ọ̀rẹ́ òun àdán bá wálé, kó wí fún un wípé àna òun ni ó ránṣẹ́ pé òun o, pé òun ò sí nílé. Ṣùgbọ́n ẹ̀wù ẹ̀tù yìí ni ẹ̀bùn tí òun fẹ́ fún àdán, àti pé kí ó má ṣe tú wò rárá láìṣe pé ó délé, nítorí pé góòlù olówó iyebíye ń bẹ nínú rẹ̀ tí òun fẹ́ fún ìyá ìkókó. Yánníbo ṣe bí ọkọ rẹ̀ ti wí. Ó gbé ẹ̀bùn náà fún àdán nígbà tí àdán wálé. Ó sì wí fún pé kí ó má ṣe tú wò títí di ìgbà tí yóò fi dé ilé. Àdán bá fi ẹnu gbé ẹ̀wù, ó di orí igi. Nígbà tó délé, ó wọnú yàrá, ó tilẹ̀kùn mọ́rí torí pé ó ń retí láti tú ẹ̀wù láti rí góòlù iyebíye. Ó rò lọ́kàn ara rẹ̀ pé, "Ah! Ìjàpá máa nífẹ̀ẹ́ òun o, tó lè fi góòlù iyebíye ta ìyàwó òun lọ́rẹ, tó sì tún gbé ẹ̀wù ẹ̀tù fún òun." Bí ó ti ń tú ẹ̀wù yìí, kúrú ni ìjàpá tọ. Ó tọ̀ bọ́lẹ̀ nínú ẹ̀wù. Ni àdán bá la ẹnu tí ò lè pàdé pé, "Ah! Ìjàpá, ṣé torí kó lè wá sílé mi ló ṣe wé ara rẹ sínú ẹ̀wù ẹ̀tù?" Kíá ni ìjàpá ti bọ́ síta, ló ti lọ ń kí àwọn àlejò tí ó wá láti wá bá àdán ṣe ìsọmọlórúkọ. Bí onílù ti ń lù, lolórin ń kọrin, ní ayẹyẹ ń lọ bí ó ti yẹ kó lọ. Wọ́n nígbà tí ó di ọwọ́ ọjọ́ rọ̀, lolúkúlùkù ń lọ sí ilé rẹ̀ lọ́kọ̀ọ̀kan. Àwọn alábàáṣe díẹ̀ ló ṣẹ́kù. Ìjàpá wá rò lọ́kàn ara rẹ̀ pé báwo lòun yóò ti délé. Ló bá lọ bá àdán. Ó ní, "Ọ̀rẹ́ mi, ṣé o rí pé àwa méjì yìí la kéré jù láàárín àwọn ẹranko tó kù ni? Ṣé o rí erin? O ò rí ògòǹgò? O ò rí àwọn ẹranko tó kù ni bí wọ́n ti tóbi?" Ah! Àdán wá ní òun náà ń rò bẹ́ẹ̀. Ìjàpá ní kò burú. Ó ní àgbà tí ò lẹ́sẹ̀ o, á ṣe kí ni o, á lọ́gbọ́n inú. Ó lóun ti lọ bá erin kan tó jẹ́ oníṣègùn tó máa ń tọ́jú àwọn ọmọ erin tó ṣẹ́kù. Ó ló ti sọ fún òun pé ìran kan ń bẹ ní ìdí àwọn, pé ìran àmọ́ wọn kéré ni. Òun ló máa ń gba oúnjẹ tí àwọn ń jẹ tí kò jẹ́ káwọn ó tóbi. Ó ló wá sọ pé káwọn ó yọ ìran yìí, káwọn ó yọ wá. Pé báwọn bá ti yọ ìran yìí wá, àbùṣe ti bùṣe. Ó wá ní kí àdán bá òun yọ tòun. Kíní kan kékeré báyìí bí abẹ̀bẹ̀ tó wà nídìí ìjàpá níbi igbá ẹ̀yìn rẹ̀ ni, òun là ń pè ní ìrán. Bí àdán ti kọwọ́ sí igbá ẹ̀yìn ìjàpá pé kóun bá yọ ìrán, ní ọwọ́ rẹ̀ bá há, ìjàpá ti pa igbá dé mọ́. Ló bá kébò sí, ló fi gbé ta. Ìjàpá wá ní, "Bó o bá fẹ́ kọ́wọ́ rẹ ó yọ o, dandan ni kó gbé mi délé." Kò sì sóhun tí àdán lè ṣe bí kò bá fẹ́ kí ọwọ́ rẹ̀ kó gé. Ló bá di pé ó bá gbé ìjàpá, ló bá gbé ìjàpá délé rẹ́i rẹ́i rẹ́i. Ǹjẹ́ ẹ rántí pé ìjàpá ti sọ pé àgbà tí ò lẹ́sẹ̀ á lọ́gbọ́n inú? Báyìí ni ìjàpá ṣe fi ọgbọ́n ẹ̀wẹ́ ló ṣe fi lọ jẹ àsè ní ilé àdán, tó sì fi ọgbọ́n inú, ọgbọ́n ẹ̀wẹ́, ó fi mú àdán Láti gbé òun padà wá sí ilé. Ọgbọ́n tí àlọ́ yìí kọ́ wa ni pé a gbọ́dọ̀ máa lo ọgbọ́n inú wa. A gbọ́dọ̀ máa fi ọgbọ́n ṣe ohun gbogbo àti pé àrékérekè kò dára. Ẹ ṣeun.